Kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tó mú wá fún tòní? Ẹ̀ tó máa bá wa ká lọ. Èyí mà tó lágbára o. Ilé epo jóná deérú nílùú Umuahia nípínlẹ̀ Abia. Hey! Ilé epo Akagod eléyìí tó wà ní ìlú Nwego níjọba ìbílẹ̀ Umuahia North nípínlẹ̀ Abia ni ó mà ti jóná deérú lálẹ́ ọjọ́ Àìkú látara iná ọmọ rárá eléyìí tó jáde ní ilé náà báyìí o. Iná ọ̀hún ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 6 ìbọ̀rọ̀lẹ́, bẹ́ẹ̀ ló sì jó fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé látara ọkọ̀ agbépo bẹntiróòlù eléyìí tó gbiná nílé epo ọ̀hún. Bó tiẹ̀ jẹ́ pé kò sí ẹnì kankan tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn, ṣùgbọ́n iná ọ̀hún ba nǹkan jẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù tó gbé mílíọ̀nù pọ̀n òun iná ọ̀hún bàjẹ́ o, tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ dúkìá eléyìí tó ṣòfò. Gbogbo ìgbìyànjú àwọn ọ̀dọ́ àti àwọn ẹlẹ́yinjú àánú ní ìlú Nwego ló padà já sí pàbó látara bí wọ́n ṣe gbìyànjú, ṣùgbọ́n tí iná náà tí ò kú o. Àwọn olùgbé ìpínlẹ̀ Abia ké sí iléeṣẹ́ panápaná láti wá gbà wọ́n lẹ̀ lọ́wọ́ iná ọ̀hún. Iléeṣẹ́ panápaná débẹ̀ lẹ́yìn 30 ìṣẹ́jú, torí pé aago 7 alẹ́ òun ni wọ́n débẹ̀ o. Gbogbo ìgbìyànjú iléeṣẹ́ panápaná láti rí i pé iná náà kú lára ilé epo ọ̀hún ó padà já sí pàbó, ṣùgbọ́n wọ́n gbìyànjú, wọ́n rí i pé iná náà kò jó àwọn ilé àti ilé ìwòsàn kan eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé epo ọ̀hún o. Àwọn olùgbé ìlú Nwohu ní Òhùhù níjọba ìbílẹ̀ àríwá Umuahia nípínlẹ̀ Abia, wọ́n ti wá rọ àwọn èèyàn báyìí o, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olùwakọ̀ ọkọ̀ agbépo ńlá bẹtiróòlù láti wà lójúlalá kan fi sọ́rí. Bákan náà ni wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò sí ẹ̀mí kankan eléyìí tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lásìkò eléyìí tí ó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ olùfúnni nímọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Alex Otti, ó jẹ́ kó di mímọ̀ nípa àwọn òṣìṣẹ́ panápaná sì wà ní sẹpẹ́ láti máa gba aráàlú lẹ̀ lọ́wọ́ iná eléyìí tí ó bá wá ní pàjáwìrì. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń tẹ́tí gbọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi àti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.